Káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò àjọrò tí wọ́n wá sójú wòran yín àti tí gbẹ̀yìn lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ. Ṣọlá Fàdìrán ló kọ mi. Ṣe é mọ̀ pé ètò àjọrò yìí, mo ti sọ fún yín pé àjọmọ̀ rò ó ni, kì í dẹ̀ ṣètò pé làwa gbé kalẹ̀ fún ẹnikẹ́ni láti máa wá dá wàhálà lẹ̀ tàbí láti fàjàngbọ̀n tàbí láti dàlúrú rárá o, torí wọ́n ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́. Túnjí.
Bẹ́ẹ̀ ni.
Sọ àwọn àgbàlagbà pòwe kan, Túnjí.
Ẹ̀hẹ́n, bó ló ṣe
bó o ní jẹ́ kọ́kọ́ kí ọ náà kó ọjọ́ méjì mẹ́ta òkú dìde. Túnjí, ò gbọ́ báwọn àgbàlagbà ti wí ni.
Kí àwọn náà ṣe wí?
Wọ́n ní tí ara ilé ẹni tí bá ń jẹ kòkòrò tí ò dáa, wọ́n ní àràwù rẹ̀ kò ní jẹ́ èèyàn ó sùn lóru.
Tẹ́yìn bá dá lẹ́kan.
Tẹ́lẹ̀ ò bá dá lẹ́kun. Ẹ̀ kó tó di paálọ̀ bá jẹ́ kí àwọn bàbá wa, àwọn àlejò wọn ti wà ní ilé agbára. Dókítà ẹnjìníà Ajíbọ́lá, ẹ̀ mà káàsán.
Ẹ mà káàsán, ẹ kú déédéé òwòye o.
Ẹ ṣeun, ẹ káàbọ̀.
Ẹ ṣeun gan.
Ẹ kú ọ̀rọ̀ ìlú, ẹ kú àgbà.
Ẹ ṣeun gan.
Ẹ̀dẹ̀ òdùn bí.
Àdúpẹ́ lọ́wọ́ Kókó ni o, káńpé láwà o.
Ṣé kòkó lára bàbá lè o?
Ara lè ojúlé.
Káńpé ni o.
Tí n bá ti rí bàbá Abógunlóko nígbà míì, ìgbà míì wọn á dàbí àgbàlagbà, ìgbà míì wọn á dàbí ọ̀dọ́.
Àjídèwé ni.
Bàbá Abógunlóko, ẹ mà káàsán.
Ẹ ṣe olóòtú, ẹ káàsán gbogbo ilé, ẹ káàsán o.
Ẹ kú ọjọ́ méjì mẹ́ta.
Àwa nu.
Ṣé kòkó lára bàbá lè o?
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ̀dẹ̀ òdùn bí.
Ẹ̀ẹ́dẹ́dùn.
Ẹ kú àgbà, ẹ kú ọ̀rọ̀ ìlú.
Olúwa ṣeun.
Ẹ̀yìn tún jíjẹ́ ń bẹ̀rẹ̀ láti bí lọ́dọ̀ alàgbà dókítà Ajíbọ́lá. Ẹ gbọ́n tẹ̀yìn àgbàlagbà wí ni, ẹni tí àgbàlá ọmọdé tí ara ilé ẹni bá ń jẹ kòkòrò tí ò da, téèyàn ò bá tètè dá lẹ́kun, ẹni hẹ̀rẹ̀ wúru rẹ̀ kò ní jẹ́ èèyàn ó sùn lóru. Ṣé à ń jẹ kòkòrò tí ò da lórílẹ̀‐èdè yìí àbí bò?
Ah, ó pọ̀. Kì í ṣe ẹyọ kan, kì í ṣe méjì.
Ẹ
Pípa ń jẹjẹkújẹ.
À ń jẹjẹkújẹ.
Ó yá, ẹ là.
Ó pọ̀.
Ẹ là torí àwọn ọmọdé gbélé.
Gbogbo ṣé rí bí gbogbo ẹ ṣe lọ, à ń jẹ kòkòrò yẹn, à ń jẹ ń jẹ gan ni. Ó dẹ̀ dàbẹ́ pé láti ìgbà tá a ti gba òmìnira ni kòkòrò yẹn la ti ń jẹ díẹ̀ díẹ̀ díẹ̀. Ó wá pọ̀ sí nígbà tí àwọn ológun tó gbàjọba, tó ní dandan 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 dandan, a gbọ́dọ̀ kórè papọ̀, a gbọ́dọ̀ ṣe kinní kan papọ̀. Wọ́n ṣe constitution tó kó gbogbo ẹ̀ náà, tó kó wa papọ̀, tó ní dandan dandan báyìí náà la gbọ́dọ̀ ṣe máa ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Láti ìgbà tó ti ṣe constitution tá a ti bẹ̀rẹ̀ kinní, òun ló sún wa la ti ń jẹ kòkòrò yẹn, ló wá di pé ó tún wá ń pọ̀ sí, ló ń pọ̀ sí, ló ń pọ̀ sí.
Ṣé èrè wúru rẹ̀ là ń rí ní?
Gbogbo ẹ̀ là ń rí yìí.
Èrè wúru rẹ̀.
Òun là ń rí yìí.
Ẹni òjì afẹ́ sùn lóru mọ́ yìí.
Kò bá a bá dẹ̀ ṣọ́ra, ó tún máa burú sí ni.
Tọ ẹ ṣeun ẹ bàbá Abógunlóko. Gẹ́gẹ́ bí nǹkan yìí sọlá sọ síwájú tá à ń gbéyàwó lónìí ni àtúntò orílẹ̀-èdè Nàìjíríà, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Lédè tiyín, ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ lọ́dọ̀ yín?
Ah, màá sọ pé bẹ́ẹ̀ ni. Ìdí tí màá fi sọ pé bẹ́ẹ̀ ni náà ni wọ́n sọ pé Yorùbá ní amúkùn ẹrù ẹ̀ wọ́, ó ní òkèlè ń wò ẹ̀ wò sàlẹ̀. Ẹ rí i pé bàbá wa ń gbà tán bẹ̀rẹ̀ sí ní tú, wọ́n tú pé láti bẹ̀rẹ̀ ló ti dàbí pé wẹ̀rẹ̀wùrù yẹn ń bẹ̀rẹ̀. Èmi ò tún wá mú ju ìgbà táwọn mú lọ yẹn, màá mú lọ sí ìgbà tí àwọn òyìnbó amúnisìn tí wọ́n jókòó sí Berlin nílẹ̀ Germany, tí wọ́n gbé àwòrán tá à ń pè ní máàpù Áfíríkà síwájú náà, wá bẹ̀rẹ̀ sí ní fìlà fà á. Ìwọ Faransé, ibi tílẹ̀ tiẹ̀ dé nì. Ìwọ Gẹ̀ẹ́sì, ibi tílẹ̀ dé nì. Jámánì, ibi ní kí wọ́n mú. Wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ní pín wa Náà pín wa láàrin ara wọn.
Wọ́n ń pín. Kí ẹni pọ́n pẹ̀jà.
Wọ́n pín wa láàrin ara wọn.
Alàgbà Abógunlóko, láìpẹ́ nìkan kan jókòó.
Wọn kò wá pé wá sí, wọ́n sì pín wa láàrin ara wọn.
Bẹ́ẹ̀ni.
Nígbà wọn á pín wa tán, wọn á wá síbí, kálukú wa bẹ̀rẹ̀ sí ní mú ibi tó pín. Táyé àti Kẹ́hìndé nínú ìlà táwọn fà, nígbà táwọn òkúkú mọ̀ kan, wọ́n pín Táyé sí Nàìjíríà, wọ́n pín Kẹ́hìndé sí ilẹ̀ sí bóyá Benin Republic tí wọ́n ń pè ní Dahomey láyé ìgbà yẹn, wọ́n pín síbẹ̀. Wọ́n ṣàṣe pín wa lọ nìyẹn. Ìyẹn ò tún tó wọn o, wọ́n á mú wa káwọn ó sì tó dé àti ní àwọn amúnisìn míì tí wọ́n ti wọlé Látòkè Ọya.
Irú àwọn wo? Irú àwọn wo?
Àwọn Fúlàní.
Torí mo fẹ́ kẹ́ ẹ máa là ní o.
Àwọn Fúlàní wọlé látòkè Ọya. Àwọn mú tí wọ́n sọ fáwọn ará òkè Ọya ni pé ẹ̀sìn tí wọ́n ń sìn, ẹ̀sìn mùsùlùmí, pé kò dágájá tó. Àwọn wá mú ìtó dáa Báwọn mú wá. Wọ́n ṣé téèyàn bá sì mú ẹ̀sìn wá, ẹ fi ẹ̀sìn yẹn hàn wọ́n pé báyìí ló ṣe rí, báyìí ló ṣe. Àwọn ò ṣe bẹ́ẹ̀ o. Wọ́n kọ́kọ́ pa àwọn ọba wọn. Tán bá ti pa ọba gbà, wọ́n ó fi èèyàn tí wọ́n jọba, wọ́n ó tún pa ọba bíi. Tán bá ti rí pa àwọn apá àwọn ká wọn, wọ́n ó fa àwọn èèyàn wọn jọba. Báwọn ṣe ọgbọ́n táwọn fi ṣe ẹ̀sìn tán rò tán sọ pé ó dáa tí wọ́n gbà wọlé nìyẹn. Àwọn yẹn ti wọlé, àwọn Gẹ̀ẹ́sì dé. Nígbà tí wọ́n fi máa lọ, torí pé àtúntò yẹn, bóyá tẹ̀bá ní dánu dúró bá a sì máa sọ wájú o.
Ẹ tó ti ọ̀rọ̀ ti ẹ̀kọ́ tẹ́ sọ lónìí.
Èmi ní kébì tú láti bẹ̀rẹ̀ ni o. Ìdí tá a fi tó fi yẹ ká ṣe àtúntò ni o.
Kò dáa rárá.
Láti bẹ̀rẹ̀ ló ti wọ̀. Orí kí la wá kọ́lé ọ̀hún sí? Ibà aláfẹ́ àtúntò là ń sọ nísìn. Ó dáa, ilé tí a kọ́ sínú ẹrọ̀fọ̀ tí ẹ wá ní ẹ jẹ́ ká lọ, bóyá tá a bá kùn ṣẹ́wọ̀n pábàtà ó ti dá nígbà tó yá, bí ìdajì ilé ti wọlẹ̀. Tá wá ní ilé yẹn jẹ́ àtúnṣe o, bóyá ká kùn, tá a bá kùn lọ́dà, bóyá yóò ṣe dáadáa, bóyá páànù rẹ̀ a bá tún ṣe. So ìdí tí a fi gbọ́dọ̀ mọrú àtúntò ntí jẹ́ àtúntò tí Nàìjíríà àti ilẹ̀ Nàìjíríà tó nídìí nìyẹn tá a nílò. Àtúntò yàtọ̀ sátúntò.
Àtúntò yàtọ̀ Ẹ dákun, ẹ jẹ́ n fowó àtọmọdé lẹ́nu ń bẹ, alàgbà Abógunlóko.
Ó yàtọ̀.
Dókítà Àjíbọ́lá, ṣé orílẹ̀-èdè Nàìjíríà tuntun ṣó tiẹ̀ ṣe é ṣe rárá? Àbá kan ń rò ó, àkàn ń kàn ń ro tiwa ń bì ní, ṣó ṣe é ṣe rárá?
Ó kúkú ṣeé ṣe tá a bá ti ní tá a bá pa ọkàn pọ̀ pé ó ṣeé ṣe.
Bí ibo?
Ah, tí gbogbo àwọn tí àwa èèyàn àti àwọn tó wà ń jọba, táwọn àwọn náà bá fojú sùnùkùn wo gbogbo bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè wa, pé gbogbo kinní tó ń lọ yìí kò ṣe dáadáa. Ẹ́n aláàkọ́lé, Bíbélì sọ̀rọ̀ kan, ó ní bí ìpìlẹ̀ ṣe bá bàjẹ́, kí ni Olódodo gan fẹ́ ṣe sí i?
kò sí ní tó lódodo ṣe.
Ìpìlẹ̀ṣẹ̀ yìí ló ti bàjẹ́, kò dẹ̀ sí nǹkan tí olódodo, Ọlọ́run gan ti sọ fún wa nǹkan gbé, ó ti sọ bí inú nǹkan tá a sọ yìí, ó ti sọ ìtumọ̀ pé àfi kéèyàn wó ìpìlẹ̀ yìí, kéèyàn wó gbogbo ohun tó wà lórí ìpìlẹ̀ yẹn.
Kéèyàn wó.
Ẹ kó wó, kó wá ṣẹ̀ṣẹ̀ wá kọ́ míì.
Omi lè lórí.
Ẹdun.
Ṣùgbọ́n tó torí ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ o, ẹ jẹ́ n ṣàlàyé ẹ dáadáa o. Ẹ kọ́lé sí ìpìlẹ̀ tí ò dáa, ọdún 5 ẹ ti ń rí tí ó ti ń sán lókè. Ìkẹwàá, ọdún kẹwàá, ibi tó ti ń sán ẹ tó wá ń fẹ̀ sí i. 20 ọdún lẹ́yìn ìgbà yẹn, ó tó wá ń fẹ̀ sí i. 30 ọdún, 40, 50, ọdún kíní la wà yín sí lẹ́yìn ìgbà tá a gba òmìnira? 64.
60.
64.
64. Ah, ó ti fẹ̀ gan báyìí. Bàbá dẹ̀ ṣọ́ra bó ṣe ń fẹ̀ yẹn o, ilé yẹn máa wó.
Ẹnjìníà bàbá Abógunlóko, tí a bá wò à ń sọ pé ìpìlẹ̀ ọ̀dà, ìpìlẹ̀ ọ̀dà, ṣùgbọ́n láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ tán ti dà wá pọ̀ kó tó di pé a bọ́ sí ìṣèjọba kọ́gbọ́n àwọn ológun dé, jẹ́ kí n mú bẹ́ẹ̀ yẹn lọ́dẹ̀ pé a sì ń gbádùn ìlú ìdí ẹ̀. Gbogbo àtàwọn Awólọ́wọ̀ ṣèjọba, gbogbo àwọn Tafawa Balewa tó ń ṣe dáadáa, ó sì ń ṣe díẹ̀ kó tó di pé Gowon dé ní 1966, tó ẹ pé bóyá ó gbé àgbékalẹ̀ ìjọba tó pè ní unitary system. Sáré sọ pé ẹ̀ gangan lọ da nǹkan rú, torí nígbà táwólọ́wọ̀ wà ń bẹ̀, a complain àyìn lágbà tá à ń ṣe ẹlẹ́kùnjẹkùn, ó dẹ̀ pé ó sì nǹkan bójú mu gbà náà, ṣùgbọ́n àwọn ológun dé, wọ́n dàrú pé tọ̀ unity ni ká máa ṣe. Sáré sọ pé yẹn lọ da nǹkan rú.
Alàgbà Abógunlóko, ẹ tó tẹ̀ iwájú, ẹ tó bá ń fi lé ìkun torí ẹ mọ̀ nípa ilé kíkọ́. Nígbà tí ẹnjìníà ń sọ̀rọ̀, mo fẹ́ fi kún ní Otúnjí kán lè bá ń dáhùn rẹ̀ papọ̀ pé ṣé ẹni wọ́n ní àtúnwó kẹtùn wá bá ń dáhùn rẹ̀ papọ̀, bá ṣe wá wò ní òye mi.
Ṣe rí ní ètò ilé kíkọ́ tàbí bóyá engineering nípa ọ̀nà ẹ̀rọ nǹkan kan, wọ́n máa ń sọ̀rọ̀ kan bí àsámọ̀. Wọ́n máa ń sọ wípé the cheapest may not be the best.
Ẹ jẹ́ àtún Yorùbá nítorí àwọn ará ilé.
Àtún Yorùbá, but the best is always the cheapest. Tẹ́ ẹ bá fẹ́ ra nǹkan tàbí ẹ fẹ́ ṣe nǹkan, èyí tó wọ̀ ẹ̀ bá lọlẹ̀ jù, ó lè má jó òun ló dáa jù, ṣùgbọ́n èyí tó bá dáa jù ní tẹ́ ẹ bá rò pọ̀, òun lówó rẹ̀ ó kéré jù. Nígbà tẹ́ ẹ bá fẹ́ ra nǹkan o, Ẹ lè rà á, bóyá nǹkan ẹ̀rọ ni tàbí ilé tàbí nǹkan tẹ́ bá kọ́ rà á, ẹ jẹ́ ká fi nǹkan tí ò wọ́n yìí, ẹ jẹ́ ká fi ṣe, ká pàṣẹ ká pàṣẹ, ó lè má nà yín lówó. Ṣùgbọ́n gbà tẹ́ bá, gẹ́gẹ́ bí tẹ́ ẹnjìníà ń sọ pé ńgbà tí ilé ń lanu òní, ẹ lọ ra sánmọ́ǹtì, ẹ fi dílé tó lanu yẹn, nígbà tó bá tó di kíní yóò tún lanu sí i, ẹ tún lọ mówó, ẹ tún fi di owó tí ẹ ná láti fi dìpọ̀, láti fi so pọ̀, ó ju owó tí ẹ bá ná tẹ́ ẹ bá mú nǹkan gidi jáde láti bẹ̀rẹ̀.
Láti bẹ̀rẹ̀.
Ó lè wọ́n lójú yín gbà yẹn, ṣùgbọ́n ẹ ní ọdún ẹ rí i pé tẹ́ ẹ bá rọkọ̀ tuntun àti tòkunbọ̀, ọkọ̀ tuntun ó lè má ná nǹkan kan sí fún oṣù 6, ṣùgbọ́n tòkunbọ̀ ó lè ṣe kẹ́ ẹ máa yọ nǹkan sí, kẹ́ ẹ máa ṣe gbogbo ẹ̀, wàá rí wípé tuntun yẹn gan ló pé jù. Ṣùgbọ́n èèyàn lè má lówó rẹ̀ kó pé ok, n ò kúkú lówó tuntun ni. Òun ní ọ̀rọ̀ pé ká kúkú ṣe nǹkan tó yẹ ká ṣe, ó pé wájú ká máa rọ sokùn mọ́ pọ̀, ká máa ṣe pọ̀, ká ṣá máa sokùn so Ó pé.
máa dí ojú yẹn.
Ó pé wa.
Ṣe rí ìtẹ́yìn wá béèrè wípé bóyá tán so wá pọ̀, unity, a rí wípé Ìrọ̀nsì òun ló dá unitary yẹn lẹ̀. Òun nígbà tí àwọn Nzeogwu tí wọ́n gbàjọba ń jọ sí, tí wọ́n ṣe ìran dìtẹ̀, wọn ò ríjọba gbà. Ìrọ̀nsì, Àgóyè Ìrọ̀nsì ní ìjọba bọ́ sí lọ́wọ́. Nǹkan tó kọ́kọ́ ṣe pẹ̀lú Professor Nwabueze, kọ́lọ́hún fẹ́ràn kẹ́ bàbá yẹn, torí pé nígbà tí wọ́n fi tí ó kù díẹ̀ kí ọlọ́jọ́ dé ńgbà àgbàdé, àwọn náà láwọn kábàámọ̀.
Wọ́n kábàámọ̀.
Wọ́n láwọn kábàámọ̀ pé nípa tí wọ́n kó láti sọ wá di unity, pé kán gba agbára kúrò lọ́wọ́ ẹlẹ́kùnjẹkùn, kan wá ní àtòkè láti máa pín búrẹ́dì fáwọn èèyàn, pé àwọn kábàámọ̀ pé táwọn sì ń ṣe ńgbà náà ni pé torí ìṣọ̀kan o làwọn ṣe ní pé tá a bá fagbára sọ́wọ́ àwọn tó wà níjọba lókè, yóò lè jẹ́ kí gbogbo wa.
nínú ipa tán kó ńgbà náà.
Ṣùgbọ́n agbára tí wọ́n fún wọn, ìṣọ̀kan tí wọ́n ṣe, ìṣọ̀kan ká máa gbáwo lọ́wọ́ lọ máa béèrè oúnjẹ ni wọ́n fún wa ńgbà náà. Nítorí náà unity yẹn ó dá nǹkan lẹ̀. Àwọn ńgbà táwọn Awólọ́wọ̀, àwọn Azikiwe, àwọn Sardauna, tí kálukú wọn fọwọ́ mú ẹkùn wọn, wọ́n ayé sùn wá bọ̀ ńgbà yẹn. Ẹni tí ò ṣe ò ní jẹ ni. Àwọn fi kòkó àṣàrí Cocoa House nílẹ̀ Yorùbá. Mo sì fi dá yín lójú pé yàtọ̀ sí ìlú Èkó, kò tí ì sílé tó ga tó Cocoa House ní gbogbo ilẹ̀ Yorùbá.
Lónìí nílẹ̀ Yorùbá
Láti ìgbà yẹn, kò sílé tó ga tó Cocoa House.
Dísìn.
Tẹ́ bá ti mú ọwọ́ Èkó kúrò tó ti jẹ́ ẹkùn ìjọba àpapọ̀ tẹ́lẹ̀, kò tí ì sí. Oríṣiríṣi nǹkan tí wọ́n ṣe ń gbà yẹn, àwọn ilé ìgbafẹ́ bíi Western, àwọn ilé tó kọ́ bíi Western House, àwọn ilé ìgbafẹ́ tó wà ní mo ti gbàgbé orúkọ ẹ̀ nísìn, Láfíà Hotel, gbogbo nǹkan tí wọ́n kọ́ ń gbà yẹn, gbogbo ẹ̀ la sì ń fojú rí. Àwọn èèyàn, yàtọ̀ sí pé tí wọ́n fọwọ́ kọ́, àwọn èèyàn tí wọ́n kọ́ ń kọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ni ìbá má kàwé tí ò bá ń ṣe ìgbà yẹn.
nígbà náà
Àwa rí i pé ayé sùn àwọn èèyàn bọ̀, ṣùgbọ́n kété tá a ṣe tá a lá ṣe oní píparapọ̀ tá à ń pè ní unity yìí ni nǹkan bá dé, ló bá di pé kíkálukú máa lọ gbáwò lọ́wọ́, lọ máa gba nǹkan ní nǹkan tó sì wá ṣẹlẹ̀ ńgbà yẹn o. Ẹ rí i pé nǹkan kan tún kó bá wa ńgbà yẹn.
Kí ni?
Tó kó bá wa ní epo rọ̀bì.
Ẹ ṣeun.
Epo rọ̀bì.
Ẹ ṣeun. Ẹ má jà Ẹ má jà tí ì lọ bí epo, ẹ má jà tí ì lọ bí epo.
Ló bá gbowó dé.
Ẹ dókítà Àjíbọ́lá, mo fẹ́ kẹ́ ẹ bá mi la ọ̀rọ̀ kan lónìí, mo sì fẹ́ kẹ́ ẹ bá mi fi ọgbọ́n àgbàlá. Ṣé ẹ mọ̀ pé ọmọ onílùú wọn ni kò ní fẹ́ tú? Èyí tí mo fẹ́ bèèrè lọ yìí ni pé àwọn kan tiẹ̀ máa sọ, mo wá fẹ́ kẹ́ ẹ sọ gbagba wálé à lónìí, wọ́n máa ń láwọn kan ló ní Nàìjíríà, issue of ownership. Àwọn wo ló ní Nàìjíríà yìí?
Ibi tí abára ló jẹ́ káwọn kan máa sọ bẹ́ẹ̀, kì í ṣe pé àwọn kan ló wọ́n kàn fẹ́ ṣagídí náà yìí náà ni pé àwọn làwọn ní Nàìjíríà ni.
Tó jí sóun gbọ́.
Wọ́n kàn fẹ́ máa ṣagídí náà ni. Ṣé in fact, n tó tiẹ̀ ṣẹlẹ̀ gan ni pé òun ló tún á sún wa débi tá a wà yìí lónìí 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 lónìí. Nígbà tí a pè nǹkan ní òun ló ba unitary yẹn gan jẹ́ o.
Lóòrùn ló ti bàjẹ́.
Ah, nígbà tí inú ilé ó ní yàrá bíi tó lé ní 200
Nínú ilé kan.
Nínú ilé kan tí ó jẹ́ pé Ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tólúkálùkù ti wá, ọ̀tọ̀ ní èdè tólúkálùkù yẹn o.
Tí ò papọ̀ mọ́ra wọn.
Tí ò papọ̀ mọ́ra wọn, èdè wọn ò papọ̀ mọ́ra wọn. Ẹ wá ní pálọ̀ kan wá wà tẹ ní òkè o, tó bá ti di aago 7 àárọ̀ o, gbogbo yín ó yá kẹ máa wá. Báyìí tiẹ̀ ló tiẹ̀ kọ́kọ́ rí pé tí gbogbo ẹni tẹ́ wà ní yàrá yẹn o, gbogbo yín tẹ́ bá ti ṣiṣẹ́, owó tẹ́ bá pa Ẹ máa kó wá sí àárín ní pálọ̀.
ló ń kálukú. Gbogbo owó tí gbogbo wa bá ṣiṣẹ́ pa.
Pẹ̀tẹ́ gbogbo yín bá ṣiṣẹ́ pa, ẹ máa kó wá sí Pálọ̀ o.
Pálọ̀.
Ṣùgbọ́n a wá rí i pé inú àwọn tibí tó hàn jó lóòótọ́, ẹ pa ₦100, ẹ wá mú ₦2. Ẹ má sọ fún ẹnìkankan pé 100 lápá o. Ẹ mú ₦2 wá sí àárín tinú pálọ̀. Àwọn tibí náà mú ₦2. Wọn ò jó lóòótọ́, olúkálùkù ò jó lóòótọ́ sí gbogbo àwọn kan.
Tó dàrú nìyẹn.
Ara nǹkan tó dàrú mò ń sọ yẹn o. Ẹni tó wá mú tó ṣe lóòótọ́ tiẹ̀, tó mú gbogbo owó tó ń pa tó gbé dé bẹ̀ yẹn, ó wá dìgbà tí wọ́n wá fẹ́ pín nǹkan tó wà ní pálọ̀ o, àwọn tí wọ́n tún wá láwọn làwọn ní Nàìjíríà, wọ́n ní à ẹ ṣe mọ̀ pé àwa àpọ̀ díẹ̀, ẹ jẹ́ káwa mú Lè tó pọ̀ jù.
lọ́mọ tó pọ̀ jù.
Lójú ayé wa yìí náà.
Yorùbá náà nìyẹn.
Ẹ dákun, pẹ̀lú bá a ṣe ń sọ pé ká túnwó, tábàtà sọ pé tọ̀ àti túnwó agbára ò ká àbí èdè ò tiẹ̀ yẹra wa, pé kọ́dà ẹja máa ṣe díẹ̀díẹ̀. Abala wo lẹ rò pé ká tẹ̀ ọ̀kọ́ yẹ̀ wò? Ṣé abala títí láti pín ọrọ̀ ajé ni, àbí abala láti fún àwọn ìpínlẹ̀ ní òmìnira, àbí abala pókè o ti ètò ààbò? Níbo lẹ rò pé ká tẹ̀ kọ́kọ́ ti mọ̀?
Ó dáa, tẹ́ ẹ bá ní ká yẹ abala kan wò, tá a bá fi abala ká pínwó, abala ká fáwọn kan ní lágbára, tá a bá ní ká mú un kọ̀ọ̀kan, bó o lẹ ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ yìí tí bàbá Jíbọ́lá sọ Páwọn kan sọ páwọn làwọn ní, bó lẹ ṣe kọ́kọ́ fẹ́ sọ yẹn?
Alájẹjù.
Nítorí náà, n tí a kọ́kọ́ gbọ́dọ̀ ṣe ni pé ẹ jẹ́ ká kọ́kọ́ dà á lẹ̀ ká tún sá. Ṣé àwọn kan ní, ṣé wọ́n ti mú àwọn kan lẹ́rú ńlẹ̀ yìí ni? Ṣé àwọn kan ló ní Nàìjíríà ń tòótọ́? Ẹ jẹ́ á mọ̀ àwọn tó bá ní kí wọ́n yọjú ìgbà tí owó tí wọ́n bá san lé wa tí wọ́n fi rà wá, kí wọ́n sọ. Á kọ́kọ́ mú yẹn tò la fi sọ wípé ilé tá à ń sọ yìí o, ẹ jẹ́ á mú láti bẹ̀rẹ̀.
Ọ̀dà, ẹ bá fi lè kùn kẹ́tọ́ ni pé ẹ parí ọ̀rọ̀ yín. Tá a bá wò láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, màá mú láti ìgbà tá a bọ́ sáwọn ayé alágbádá ní 2004, wọn láriwo ẹjẹ́ àtúntò, ẹjẹ́ àtúntò ló ti wà. Kódà Ọbásanjọ́ ní gbọ́dọ̀ àwọn faramọ́ kan tuntun láàrin kan, ó sì sọ lọ́dún yìí nínú oṣù kẹta tó kọjá lẹ́nugbó pé àtúntò ló dáa. Ọdún 2014, Jonathan ní ẹjẹ́ àtúntò, àwọn èèyàn náà ti wọ́n ẹjẹ́ àtúntò. Ṣùgbọ́n ẹni pé láti ìgbẹ́yìn títí dàsìkò yìí, àárín kankan tó tó, kí ló dé tó nira gan-an fún wa láti?
Ànídìí tó fi nira lèmi ń sọ fún yín sẹ́. Ńgbà tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ pín nǹkan, ṣé ẹ ti kọ́kọ́ yanjú ẹni tó sọ pé òun ló ń níná? Ẹ kọ́kọ́ já yanjú yẹn pé òkè, ta ló ní Nàìjíríà? Nígbà tí wọ́n bá wá sí Ta ló ní?
Ta ló ní Nàìjíríà?
Ẹ̀jẹ̀ àkọ́kọ́ dálẹ̀ ta ìgbà wo lẹ́ra wá? Ìgbà wo ni a di tẹ́ máa pín wa, tẹ́ máa sun wá jẹ lójú ara wa? Tẹ́ a fi ń sọ pé, tá à ń fi sọ pé National Rebirth Commission gbọ́dọ̀ ṣẹlẹ̀, tí a jókòó, tá a sọ pé ẹ dákun, ẹ wá náà. Ṣé bí gbogbo wa la mọ̀ pé Yorùbá ò ṣọ̀kan tẹ́lẹ̀? Tí ẹ bá fẹ́ gbọ́ lónìí, Yorùbá ìpera wọn nìkan tẹ́lẹ̀, àárírà wa bí Ìjẹ̀bú, bí Ìjẹ̀ṣà, bí Ẹ̀gbá tẹ́lẹ̀. A mọ̀ pé èdè wa bára mu o, ṣùgbọ́n àjọ ṣèjọba kankan, kálukú ń ṣèjọba ní ààyè ẹ̀ ni. Ṣùgbọ́n gbà tó yá, tó di pé ogun bẹ̀rẹ̀, à ń bára wa jagun pa nígbà Èkìtì parapọ̀ yẹn, wọ́n fi bí ọdún 15 jagun, àwọn òyìnbó sì dé, wọ́n là wọ́n ṣe. Ìgbà yẹn láti wò pé ah ah, oyè kí ló dé táwa náà ò níjọba tiwa? Aláàfin òun ló gbà lẹ́yìn ní ìjọba ń gbà yẹn, ó ní àmì, ó ní gbogbo ẹ̀. Yorùbá bẹ̀rẹ̀ sí ní bára wọn ṣe. Ẹ wá wo àwọn èèyàn, àwa tá à ń jọ ń sọ èdè kan nìyẹn o.
Yóò yẹra wọn.
Ẹ wá wo àwọn èdè míì tó ẹ pé dè wọn ò bára mu, ẹ wá kó àwọn yẹn pọ̀. Ńgbà tẹ́yìn òyìnbó ń lọ, ẹ fi wọ́n lé àwọn kan lọ́wọ́, àwọn yẹn náà wá ń ṣe, wọ́n ń jayé ọba, wọ́n ń ṣe bí ọlọ́ba. Àwọn yẹn tá a sì sọ̀rọ̀ yìí o, wọ́n yìí ṣọmọ agbègbè yìí, wọ́n wá ní Wọ́n wá láti Futajalon náà ń pebi tí wọ́n ti wá.
Àtọ̀húnrìn wá ni wọ́n.
Ẹ̀ mà bá ṣe lè sọ yẹn Yorùbá, ibẹ̀ wọ́n ti wá, àtọ̀húnrìn wá ni wọ́n. So ẹ wá fi wọ́n lé àwọn ò tí wá, wọn ò wá tún jẹmọ níbi ẹkùn tí wọ́n ti gbàjọba tán, ti gba àwọn ọba wọn Tán ti fi ẹ ti gbà wọ́n láàyè, wọ́n á tún ń bọ̀ lọ́dọ̀ wa pé àwọn aláwọn làwọn ní gbogbo ẹ̀ṣẹ̀, àwọn ò tí ì ṣiṣẹ́ tán, gbogbo yí àwọn ó dìgbà táwọn bá gba gbogbo ẹ̀ tán.
Gbà wọ́n láàyè.
Nítorí náà kò sí àwọn bàbá Ọbásanjọ́, Goodluck Jonathan tí wọ́n ń sọ pé ká ṣàtúntò, ká ṣàtúntò, ẹ béèrè lọ́wọ́ wọn pé irú àtúntò wo ni wọ́n ń sọ. Tó táwọn míì bá ń sọ àtúntò, irú àtúntò wo ni wọ́n ń sọ? Ẹlòmíà ní tá a bá ti rí ìjọba, tá a bá ti fa àwọn ọlọ́pàá lẹ́kùn, táwọn tí ẹkùn kọ̀ọ̀kan níjọba ẹ̀tàn lọ́lọ́pàá tiwọn, ó ti tán. Tàbí tá a bá lè ṣe tí létò tó yẹ pé àwọn èèyàn gidi ni ó mọ̀ wá ń jọba, ṣé yẹn wá ni àwọn tó wá sọ pé àwọn nílùú nǹkan kí la ṣe lọ́rọ̀ wọn?
Ẹ ṣeun.
Kí làwọn àṣẹ sọ̀rọ̀?
Ẹ ti ẹ dúró, alàgbà Abógunlóko, ẹ dúró. Ẹ̀yin méjèèjì, ìbéèrè yìí o lẹ́ẹ̀bà ń dáhùn rẹ̀, táwọn bá ti dáhùn rẹ̀ tẹ́yìn náà ó gbé ìlùlù kan pẹ̀lú ẹnu. Wọ́n ní o jẹun Ìbàdàn, o jẹun Ọ̀yọ́, o tún jẹ tó níbodè Lálùpọ̀n. Ẹ dákun, àwọn tó ń jẹ tó níbodè Lálùpọ̀n, ṣé wọ́n lè bó Lálùpọ̀n sí tó ń jòdòdò ọ̀rọ̀, ẹnjìnìá Àjíbọ́lá?
Ah, mi ò rò bẹ́ẹ̀ o, kò ṣeé ṣe bẹ́ẹ̀. Ah, kò ní ṣeé ṣe.
Kí ló dé?
Dèmi náà, ah, ẹ̀nà ti jẹ ẹni bí wọ́n jẹ lọ́hùn. Ó nira, á nira.
Alàgbà Abógunlóko.
Á nira.
Ẹ gbọ́, ó jẹun Ìbàdàn, ó jẹ tọ̀yọ́, ó jẹ tó níbodè ṣé àwọn tó jẹ tó ń bodè Lálùpọ̀n ní ìsìn, ṣé ẹ kẹ́ ẹ tó máa mú mọ́ ti ẹ mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta ìná sọ̀rọ̀ nípa àtọlọ́pàá, wọ́n sọ̀rọ̀ nípa àtọlọ́pàá ìbílẹ̀. Ṣé ẹ mọ̀ pé àwọn tó jẹ oníbodè Lálùpọ̀n, wọ́n sọ̀rọ̀ náà ni ẹ bá ń ṣe dáadáa, ẹ bá ń sọ dáadáa.
N tó wà ń bẹ̀ náà ni pé ọ̀rẹ́ mi kan, kí kọ́lọ́run bá mi kẹ́, nígbà tá à ń sọ̀rọ̀ níbi ètò, irú ètò yìí náà ni, ó ní ó fi ẹ̀fọn ó fi ṣàpèjúwe tàbí ṣàmúkùrù ni.
Àmúkùrù.
Àmúkùrù. Tó bá ti tẹnu bọ ẹ̀jẹ̀ tó ń mu ẹ̀jẹ̀, nígbà tó bá yó, kì í mọ̀gbà tó ń bá yó, kì í mọ̀gbà tó yẹ kó ń lọ yó, èmi yóò jẹ, yóò yí lulẹ̀, èmi nígbà tó bá débẹ̀ ló kàn wò pé ìwọ kìíní yìí ló sì wá ṣe báyìí.
Yóò bá rákótó.
Ó easy.
Àwọn tó tẹnu bọ nǹkan tí wọ́n mú lọ́wọ́ nísìn, kò sí bí wọ́n ó ṣe fẹ́ fi lẹ̀. Ṣùgbọ́n ẹ wá jẹ́ kí ṣáwọn nìkan ló wà Nàìjíríà ni? Ó la fi sọ pé ẹ jẹ́ ká dà á lẹ̀ ká tún sà. A ti mọ̀ pé àwọn tó ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọn ò ní fẹ́ kí ó dàrú, ṣùgbọ́n àìmọye ló ń ṣọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ẹ rí wípé ní Nàìjíríà, àwa èèyàn dúdú tàbá àwọn ọmọ Nàìjíríà, a máa ń tètè gbàgbé ọ̀rọ̀, a máa ń forí jìn àwọn olórí wa tán bá ti ṣèfẹ́ wa.
A máa ń gbàgbé ọ̀rọ̀ àná.
A máa ń gbàgbé ọ̀rọ̀ àná.
Kí ló fà á?
Ìdí ẹ̀ ni wípé tó o bá ti ṣe ń táwọn aráàlú fẹ́, nígbà tí Ọbásanjọ́ tó tí wọ́n kọ́kọ́ ṣèjọba lákọ̀ọ́kọ́, tí wọ́n sì jólógun, tí wọ́n sì gbélẹ̀ fáwọn alágbádá, bá a ṣe ń gbé wọn ni ní Nàìjíríà o àti lókè òkun o. Ìgbà tí Abdulsalam tí wọ́n gbé ìjọba lẹ̀ 1999, bá a ṣe ń gbé wọn ni. Ǹjẹ́ ò lẹ gbọ́ tí ẹnìkan ló fẹ́ tanná wádìí ìjọba wọn? Á ní pé gbogbo ohun tó bá ṣáà máa lọ. Ìdí ẹ̀ náà ni àwọn tó wà ń bẹ̀ ní ìsìn, tí wọ́n bá fara balẹ̀, tójú bá fara balẹ̀ yóò rí mú. Ẹ jẹ́ ká ṣe àtúntò lásọ, àsọpá afẹ́ lé wọn. Àtúntò tá a ṣe kì í ṣe àtúntò tí ó jẹjọ́ méjì jọ́ mẹ́ta, tí ọlọ́jọ́ ńlá ni, ọlọ́ tí ó pẹ́ ni, tó yẹ pé àwọn ó sì máa ṣèjọba wọn lọ. Ìgbìmọ̀ tí a bá pẹnu pọ̀ nípasẹ̀ olórí tó bá pẹnu pọ̀ tí wọ́n yàn, àwọn náà ó máa báṣẹ́ lọ. A máa bira wa léèrè bó o la ṣe débi tá a wà yìí. Kí ló
Ẹ jẹ́ béèrè kẹ́ bá wa fi lé bàbá wa Abógunlóko. A rí i pé ààrẹ lọ́wọ́lọ́wọ́ ta ní báyìí, ìyẹn Ahmed Bọ́lá Tinubu, ó jẹ́ ọ̀kan lára àwọn tó náà máa ń jà fún ìdàgbàsókè orílẹ̀-èdè. Àmọ́ pa táwọn náà kó nígbà tán ti bàbá wa Abíọ́lá MKO mọ̀lẹ́ lọ́jọ́sí, pẹ̀lú bá a ṣe wá mọ̀ pé a lè pè wọ́n ní progressive, ṣé wọ́n lè ṣe àtúntò tá a sọ yìí? Ṣé wọ́n lè gbèrú gbèsè bẹ́ẹ̀?
Ó yẹ kí wọ́n gbé, wọ́n ó sì gbé.
Àmín.
Ìdí tí wọ́n ó fi gbé ni pé Yorùbá máa ń pè sọ ọ̀rọ̀ kan wá ní ẹni tí ń pè ọ́ ò dákẹ́, olóògbàgbọ̀yà.
Bóyá.
Wọn ò tí ì gbọ́ wa báyìí o. Wọ́n sì lè ti máa gbọ́ wa kí wọ́n ṣe bí ìpá àwọn ò gbọ́ nǹkan tá à ń sọ yìí, ṣùgbọ́n nígbà tá a bá dákẹ́, wọ́n ó gbọ́, wọ́n ó sì ṣe ní tó dáa, torí pé ní tó pé wọn náà, tó sì pọ́n wọn lé, tí ó sì buyì kún wọn, tí ó sì ṣe bíi tí ó jẹ́ bí irú ìta sọ pé bàbá Ọbásanjọ́ ṣe Tá à ń sọ pé tí à ń sọ pé Abdulsalam ṣe, tí ó bá já wọn ni wọ́n ṣe ètò yẹn, tí wọ́n sì jẹ́ kí Nàìjíríà ò dáa, kí Nàìjíríà ò rí bó ṣe yẹ kó rí, àwa Nàìjíríà ò ní gbàgbé wọn. Ọlọ́run gan yóò fi ṣe gẹ́gẹ́ bá ṣe jẹ́ mùsùlùmí, yóò fi ṣe ládàá fún wọn lọ́run. N tó pé wọn ni kí wọ́n ó ṣe. Torí òun ní, torí ẹ rí i pé ẹnjìníà sọ lẹ́ẹ̀kan pé tá a bá ń bá lọ bá a ṣe ń bá lọ yìí, kò dàbí pé ibi tó yóò yọrí sí ó lè má dẹrùn o. Ṣùgbọ́n bí àwọn ṣe jẹ́ progressive yẹn, wọ́n ó gbọ́ pé àwọn tí ń gbọ́ báyìí.
Lágbára Ọlọ́run.
Wọ́n sì gbọ́. Ẹ wá wò pé ẹ jẹ́ ká fún wọn ní kinní kan tí òyìnbó máa ń pè ní benefit of the doubt, pé wọ́n sì ń wò pé bóyá wa tá a wà ń sàlẹ̀ nìkan là ń sọ̀rọ̀ àtúntò, wọ́n sì ń wò pé bóyá wa nìkan la nílò rẹ̀. Ṣùgbọ́n bí olóye tó bá ń fọ òye bá ọ̀rọ̀ lọ, á rí i pé gbogbo Nàìjíríà ló ti ń kégbe àtúntò nísìnyí o. Wọ́n ṣe ń pè ní nílẹ̀ Yíbò là ń sọ, nílẹ̀ Yorùbá àwọn Middle Belt ń sọ, àwọn àríwá àti ráwọn ẹ̀yà kan náà láríwá táwọn náà ń sọ pé àtúntò ló yẹ. Wọn ò lè wá kùgìrì torí pé ńgbà ẹ sọ pé progressive ni wọ́n, wọn ò lè kùgìrì sọ wípé báwọn ṣe ti débẹ̀ gẹ́gẹ́ bí progressive o, àwọn ó kàn dẹ̀rẹ̀ sí í ṣe ni o. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá gbọ́n táwọn aráàlú ń sọ, táwa náà ò sì dákẹ́, wọ́n ó rí i pé n tó yẹ káwọn ṣe ni wọ́n ó sì ṣe. Gbogbo Nàìjíríà ni ó sì rí i pé ó yẹ ká ṣe.
Ẹnjìnìá Àjíbọ́lá, alàgbà kan, ọkùnrin ọ̀mọ̀wé kan, ó kọ̀wé kan, Kọ́lá Ikúdàísí ni orúkọ arákùnrin náà. Nínú ìwé òun, ó wá kọ́ ní abala kan èrò àwọn bàbá tí wọ́n a lè pè ní tí wọ́n jẹ́ bàbá orílẹ̀-èdè yìí, èrò àwọn bàbá Awólọ́wọ̀, èrò Tafawa Balewa, èrò Sardauna, èrò Azikiwe. Ẹ dákun, ṣé èrò táwọn sáà pé àwọn bàbá yìí, ṣé wọ́n rọ́jọ́ iwájú ni gbogbo wọn fi gbérú èrò kan náà kalẹ̀ ń bà wọn, ẹnjìníà?
Ṣe rí.
Èrò wo wọ́n gbé kalẹ̀?
Ẹ ṣe èrò wọn gbé kalẹ̀, ẹ jẹ́ bèrè.
Tá a bá wò dáadáa, Ẹ jẹ́ èrò náà lọ gbé kalẹ̀.
gbé kalẹ̀.
Kí ni ó rọrùn láti rí, ó rọrùn láti rí. Mo ṣàpèjúwe kan lẹ́ẹ̀kan pé àkọlé sí orí ìpilẹ̀ṣẹ̀ tí ò da, lẹ́yìn ọdún 5 ó ti ń sán. Ilé tó bá lẹ̀ ti ń sán bẹ́ẹ̀ yẹn, ẹni tó bá jẹ́ onímọ̀ ẹ̀rọ á ti mọ̀ pé nǹkan kan ṣe ìpìlẹ̀ yìí ni o. Tẹ́ ẹ̀ bá dẹ̀ wá nǹkan kan ṣe sí i, of course wọn ní wá, ó máa máa fẹ̀ sí i lọ ni, ó ń fẹ̀ sí i lọ, òun ló fẹ̀ débi tá a wà yìí sìn. So ó rọrùn láti rí ohun táwọn sọ yẹn, ó rọrùn láti rí. Báwa náà ṣe rí sìn pé bàbá ń bá kínní lọ báyìí náà sìn, àbá àgbàdúrà di ká máa sùn sí ṣọ́ọ̀ṣì àti sí mọ́ṣáláṣí, kíní ìyàwó gbẹ̀yìngbẹ̀yìn ni.
Alàgbà Abógunlókọ, ẹgbẹ́ àdúrà ọ̀ràn ọ̀rọ̀ wa báyìí, sádùúrà kọ́ ni, torí nínú òwe ọ̀gbẹ́ni Kọ́ládà ẹ̀sí tá à ń sọ, Ikúdàísí tá à ń sọ yìí, wọ́n sọ̀rọ̀ ní Ìṣọ̀lá Ikúdàísí tá à ń sọ yìí, wọ́n sọ̀rọ̀ nípa gbígbàdúrà forílẹ̀-èdè ẹni.
Ikúdàísí.
Sádùúrà kọ́ lọ́rọ̀ wá kàn báyìí ní alàgbà Abógunlókọ?
N táwọn tèmi gbọ́ táwọn àwọn Kìrìsìtẹ́nì máa ń sọ ni pé watch and pray.
Watch and
and pray. Tó o bá ti gbàdúrà, ẹnìkan tiẹ̀ wà nínú Bíbélì nígbà tó fẹ́ lọ tún àwọn odi tó ti bàjẹ́, tó fẹ́ lọ tún ṣe, ó ní kí àwọn èèyàn máa gbàdúrà, ó sì ní àwọn tí ń mọlé kí wọ́n mú idà wọn, kí wọ́n mú sáwọ́ òsì, kí wọ́n máa fọwọ́ ọ̀tún mọlé lọ.
Ká má sọ̀dọ̀ àwọn ẹlẹ́rìí.
Ẹ̀ kàn máa sọ̀lẹ̀.
Kí ni ìtumọ̀ yún?
Ìtumọ̀ rẹ̀ náà ni wípé tá a bá ní ká gbàdúrà, a gbọ́dọ̀ ṣiṣẹ́ tọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá kó ṣẹ̀ṣẹ̀ lóun lòun ó máa jókòó tóun ó máa tó Nàìjíríà. Àwọn èèyàn náà ni ó lò. Àwọn èèyàn tó fẹ́ lò yẹn, ṣé àṣetán? Ṣé ṣá rí i pé àsìkò tó?
Ẹ jẹ́ kí ẹ bá mi fi lè kún àlàyé kan nìkan ṣe lórí ètò yìí náà ni. Ó lọ́rọ̀ Nàìjíríà dàbí ẹmu tó wà lórí ọ̀pẹ. Nígbà àwọn kan wá gbẹnu sọ́pẹ yẹn, wọ́n mú. Àwọn kan wá sọ pé tọ̀ ọ̀pẹ yẹn jẹ́ àgè, wọ́n ní ṣe wọ́n gbà ká gọ̀pẹ̀ bó láà ṣe ṣe.
Ìyẹn ni pé sórí fífọ́ àbí sórí bíbẹ́ ńlògbó.
Nǹkan.
Ìyẹn kọ́ tá a sọ náà, n tó bá mu náà ni ẹni tó mú ẹ̀jẹ̀
tí ò fẹ́ kú mbẹ́.
Ẹni tó mú ẹ̀jẹ̀ rẹ̀ kò ní máa wòran. Ọ̀pẹ tí àwọn kan ń mu yẹn, ẹ dákun, ṣáwọn nìkan lẹ́tọ̀ọ́ láti mú?
Láti máa mú.
Láti dẹ́mu. Tí bá ti ń ṣàwọn nìkan ló ṣe, àwọn ni wọ́n wà lókè.
Àwọn náà lágbára, ṣùgbọ́n òkè tí wọ́n wà yẹn ẹlẹgẹ́ ni. Bí èèyàn ti wulẹ̀ kó lówó tó, kó lágbára tó, kó ṣe ó wà lórí òkè ń mú ẹmu. Àwọn kan máa, àwọn iléèbó máa ń sọ pé ẹni tó wà nísàlẹ̀ kì í bẹ̀rù bóun ó bá ṣubú. Ẹni tó wà lókè ni kó má ṣàfira, torí tó bá ṣubú látòkè tó wà yẹn, kó tó délẹ̀, nǹkan wà ń bẹ́ o. Ìdí nìyẹn tó jẹ́ pé àwọn tí wọ́n ń mẹ́mu lọ́wọ́ nísìn, tí wọ́n ó sì sọ wípé ẹ má jẹ́ àgé ọ̀pẹ tàbí kinní, kí wọ́n ṣọ́ra, torí wípé tí ìgbẹ̀yìn rẹ̀ táwọn tí ó yẹ káwọn náà mú ẹmu tó bá dójú ẹ̀ tẹ̀tà òkà, ṣé wọ nìkan ló mọ̀ mẹ́mu ni?
Ìwọ nìkan ni.
Àti wípé bó ṣe jẹ́ ìdílé ti ẹnìkan ni wọ́n wádìí ẹmu yìí, ṣé bí àwọn ọmọ tèmi, àwọn tèmi tí àwọn náà táwọn ọmọ tèmi bẹ́ẹ̀ ni.
Torí tọ́jà bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni pé ntí Sọlá sọ lẹ́ẹ̀kan nípa ọ̀gá ọlọ́pàá ní ọjọ́ tó takú wọlé tó Kò ṣeé ṣe.
Nǹkan kan náà ni. Nǹkan kan náà ni. Àwọn tó ń mọ ẹmu lọ́wọ́ nísìnyí làwọn tó wà ní National Assembly, àwọn tó jẹ́ gómìnà, bóyá ẹni tó jẹ́ president, àwọn náà ń mẹ́mu lọ́wọ́.
Àwọn náà mẹ́mu.
Kán máa mú lọ, kán máa káwa tó wà ní jókòó, ká sì máa wò wọ́n, kán máa mú kébi ó máa pa wá. Ṣé yóò ṣó rọrùn? Àwọn náà ní kán wá ṣọ́ra o, torí pé àwọn kan máa ń pòwe kan.
Bó wọn ti pa.
Wọ́n ní ebi ń pa mẹ̀kúnnù, mẹ̀kúnnù ò róorun sùn torí pé ebi ń pa, inú sì ń bí wọn. Ẹ̀wọ̀n pé ó ti di mẹ́ta: ebi ń pa wọ́n, wọn ò rórun sùn, inú ń bí wọn. Àwọn olówó sì sùn, wọ́n fi ọgbà yìí lé wọn ká.
Àtọ̀dẹ.
Àtọ̀dẹ. Ṣùgbọ́n òwe yẹn wá ń sọ pé kán má ṣàsùn para o. Àwọn tí ò rórun sùn, tẹ́bi ń pa, tínú sì ń bí, tó bá lọ tí omi bá tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, àwọn tí ó wà nù ilé tó fi ọgbà yìí, kán má ṣàsùn piyè.
Ẹ ṣeun, alàgbà gbogbo ẹ̀yin ará ilé tí ẹ bá ṣe ń darapọ̀ mọ́ wa, ètò yín tó máa ń wá sí etígbọ̀ yín àtọ́jú ìwòran yín ní iléeṣẹ́ wa Impact Business Radio 92.5 FM, ètò àjọrò, níbi tá a ti sọ pé kí sìn ó wò ó, kíkòrò ó wò ó, èyí tí gbogbo wa bá jọ wò gígùn nígbà á tó sí ojú òpó lẹ̀, nítorí pé mo mọ̀ pé ọ̀rọ̀ ó ti máa tawọ́ tasẹ̀ nú ẹ̀yin ará ilé, á tó sí ojú òpó lẹ̀. Ká tó sí ojú òpó lẹ̀, ẹnjìníà Àjíbọ́lá, kí ló dé tó jẹ́ pé nílẹ̀ Yorùbá yìí, sẹ́nu tiwa gangan, ta ni yóò ṣáájú wa lórí ọ̀rọ̀ àtúnbí orílẹ̀-èdè?
Tó máa ṣáájú wa lórí ọ̀rọ̀ ẹ à ṣe rí ọ̀rọ̀ àtúnbí orílẹ̀-èdè yìí, ẹni tọ́lọ́run bá fi sí lọ́kàn ni ó dẹ̀ ti fi sáwọn kan lọ́kàn, torí ọgbọ́n náà tá à ń sọ yìí, àfi kọ́lọ́run gbé ọgbọ́n ẹ̀ wọnú àwọn kan, ó dẹ̀ ti gbé wọnú àwọn kan bá a ṣe lè yanjú ọ̀rọ̀ yìí. Àwọn ẹ̀ là ń pè ní the Rebirth Group. Ọlọ́run dẹ̀ ti fún wọn lọ́pọlọ, tí wọ́n dẹ̀ ti to gbogbo kíní yẹn lẹ́sẹẹsẹ bí kíní yẹn ṣe fẹ́ rí, tó dẹ̀ jẹ́ pé tá a bá lè ṣe àtúnṣe gẹ́gẹ́ bí ní nǹkan tí àwọn tá à ń sọ yìí tán gbé káwọ́ yẹn, ara tu onílé, á tu ara oko, ara tu mẹ̀kúnnù, á tu olówó, gbogbo wa pátá, àtàwọn tó láwọn làwọn tún ra Nàìjíríà gan pàápàá, gbogbo olúkálùkù á ti mọ ibi tí ààyè ẹ wà, olúkálùkù á ti mọ ohun tó fẹ́ ṣe. Bó ṣe rí nìyẹn.
Bàbá Abógunlóko, ó dà pé ẹ̀yin náà máa ń pa díẹ̀ nípa kan tí wọ́n sọ yẹn. Ṣé lóòótọ́ ni? Ṣé tí wọ́n bá lè torí ẹ̀rẹ̀ pa sọ́lọ́ ètò bẹ́yà jẹjọ wípé àwọn ẹgbẹ́ àjọ yẹn wọ́n fi ìwé sọwọ́ sílé ìgbìmọ̀ aṣòfin
Níjẹ̀jọ́. ìwé kan ránṣẹ́ sílé Àgbà l'Àbújá.
Bẹ́ẹ̀ni.
l'Àbújá, wípé ṣé tán bá tẹ̀lé àwọn kìíní yẹn, ṣé lóòótọ́ ni? Èyí tẹ́ lórí ọ̀fẹ́ àti mu tó wà ní òwò yẹn, ṣé yóò tù wá lára lóòótọ́?
Sósì rọrùn?
Yóò tù wá lára, ó sì rọrùn. Ìdí tí ó fi tù wá lára rèé, ṣe bí n tí à ń sọ tẹ́lẹ̀ náà ni wípé oníkálukú wọ́n ti ń gbọ́ òmìnira díẹ̀díẹ̀ nípa pé kálukú ní state region kan la ní tẹ́lẹ̀. Ìgbà tó yá tán pé Nàìjíríà sí 12, ó dàbí pé mẹ́ta la ní bí. Ìgbà tó tún yá tán tún pín, àtún ní bíi márùn-ún. Gbà ó yá, àní mẹ́fà báyìí nílẹ̀ Yorùbá. Kálukú ti di tiẹ̀, Èkìtì ní tiẹ̀, Oǹdó ní tiẹ̀. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí gan, àwọn kan sì wà ní Ògùn tí wọ́n sọ pé àwọn fẹ́ Ìjẹ̀bú State. Gbogbo nǹkan yẹn ló ṣeé ṣe nítorí wípé kálukú, n tó o bá ń rí ní ilẹ̀ rẹ ní tiẹ̀. N tí o bá tí ó bá yẹ pé ní ìsìn o, lágboolé tèmi, tí mo bá ní mo fẹ́ ní local government o, ok, o fẹ́ ní local government, kí ló ní tó fi ṣe? Ìjọba kan ò ní bá ọ sanwó chairman, kò ní bá ọ sanwó kíní, kò ní bá ọ ṣe. Ìwọ ló sanwó tó bá ń rí mú nílẹ̀ rẹ. Nígbà tó bá wá rí nǹkan mú, orí nǹkan 10, Ó mú mẹ́ta nu 10 yẹn, ó fi ṣe council tó wà, á fi 2.5 fún state tó bá wà, 2.5 fún region tó bá wà, 2 fún ìjọba àpapọ̀ lọ́hùn.
Ṣé kò jù bá lọ?
Nítorí náà yóò ti rí i pé kálukú, ẹni tí ò ṣe ò jẹ. Ẹni tó bá lóun fẹ́ ní state 10, 12, tó o bá ti lè sanwó state tó fẹ́ ní, tó bá ní local government ẹgbẹ́ yẹ́n rí i pé Èkó àti Kano, àsọ̀ngbà kan pé North Western kìíní 20 20 local government náà ní pẹ̀lú Èkó.
Tó lè Èkó bùkátà bẹ̀.
Nígbà tó yá, wọ́n pín sọ́nà bíi mẹ́ta, wọ́n pín wọ́n yóò ti tó mẹ́fà tán pín state kan nù yẹn sí.
Nísìn.
Èkó sì ní 20 local government rẹ̀ nísìn, àwọn yẹn ti ní bí 100. Tó bá wá yá báyẹn, tẹ́ni tó bá ní tẹ́kọ̀ọ́ nísìn bá lóun fẹ́ pín ò fẹ́ ní state 2,000, tó bá ti lówó tí ó fi máa sanwó local government yẹ, tí ó sì fi ìtó bá tọ́ ránṣẹ́ sáwọn abala ìjọba tó kù, ó ti tán.
So, pẹ̀lú tí ẹ sọ nísìn ni pé gẹ́gẹ́ bí kókó ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò pé àtúntò Nàìjíríà, bẹ́ẹ̀ ni àbẹ́ẹ̀kọ́ ọ̀rẹ́ àwọn tó wà níbí, ẹ̀yin àlejò wa, ẹ̀yin bàbá wa, ẹ fara mọ́ pé dandan ni àgbọ́dọ̀ tuntun.
Owó tuntun.
Àgbọ́dọ̀
Ẹ jẹ́ ká
Wọ́n máa bá wa dá sí i, ẹ máa bá mi ṣe lálàáfíà bọ̀. Ẹ jẹ́ àtòrí àwọn aráalé, ọ̀rọ̀ tí ó ti ń gbé wọn. 09161047698, nọ́mbà tẹ̀yìn aráalé ó máa fi pè wọlé ni mò ń pè yí o, àti 08110526487 àti 09022809257. Ẹ̀lú, ẹ káàsán o. Ẹ káàsán, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè. Ẹ ṣe.
Ṣeun, ẹ ṣeun.
Àmì o, ẹ ṣeun.
Ṣé ẹ rí ọ̀rọ̀ àtúntò yìí? Ó jẹ́ ìṣèjì fún Nàìjíríà báyìí. Tòró dàbí pé ó ti pé Nàìjíríà kan ti ń bọ́ ìdí bàjẹ́. Ó ń bọ́ ìdí lọ́wọ́lọ́wọ́ torí gbogbo ayé la mọ̀ pé ìlà tí ó ti pọ̀ sí. Nígbà tí fásitì ti fọ́, tọ́sí ti ní ká jalè wó, ká mú gbogbo ẹ̀ka tó. Ẹni tó ní oúnjẹ local government tó jẹ́ pé owó sẹ́ńtà náà ni wọ́n kọ́ pé tí gbogbo ẹ̀ka àkìrí àjàmọ́ ẹgbẹ́ ìdájẹ́ ti wà bẹ́ẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Nígbà tí a bá wá sẹ́ pé àwọn Èkó, ẹwọ́n bẹ́ẹ̀ kò ṣe tóbi tó, ẹwọ́n bẹ́ẹ̀ kò ṣe Ọ̀yọ́ ṣe tóbi tó, bá rí Ògùn ṣe tóbi tó, tá a bá pa gbogbo ẹ̀ pọ̀. Ṣó ti tó wọn yẹn wá wò pé tó ti mú àwọn ọba wọn tó fi dé dúdú bẹ̀. Wọ́n náà lọ́dọ̀ dàgbà gbà jẹ gbogbo ọba bẹ̀.
Ó dà.
Àwọn náà jẹ gbogbo ọba bẹ̀, wọ́n ti mú láti ẹ̀ṣin dé wíjú bẹ̀.
Ó dà.
Báwo ni ṣe fẹ́ gbà lọ́wọ́ wọn pẹ̀ bá lórí ọdún ọjọ́ba àlùbá wí, òun náà lọ sẹ́kẹ́.
Ó dà, ẹ ṣeun.
Wọ́n ní báwo la ṣe fẹ́ gbà lọ́wọ́ wọn.
Ẹ ṣeun. Ẹ bàbá wa bógun lóko, ẹ jẹ́ ká ti bí wò ẹ ká bọ́ sètò ọrọ̀ ajé. Ní 1946 Clipson Constitution, òfin táwọn gbé kalẹ̀ ní pé 80% làwọn yòókù ó pín, 20% nìkan ní lọ sókè ìjọba òkè. Ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí, ó ti di pé 52.68% ní lọ sí Àbújá, ìyókù ní state àti local government ń pín. Ó túmọ̀ sí pé òkè tí ń jẹ ju ibi tán ti ń rí lọ. Ṣé ẹ lérò pé àwọn kan yìí só bójú mu?
Ṣé rí n tó fà á náà ni wípé a ní àwọn kan gbà páwọn làwọn ní wá, páwọn làwọn ní Nàìjíríà. Nígbà tí wọ́n gbófin tẹ̀ ń sọ yẹn jáde, ó ṣiṣẹ́ fúngbà díẹ̀. Nígbà tó yá náà bá ní ẹ jẹ́ ká pe ibìkan ní àpò tá a máa dá nǹkan jọ sí, wọ́n pè ní distributable pool. Àpò yìí, lára 80 tó ń lọ sí local government and region gbà yẹn, ara 80 yẹn ni wọ́n ti mú 30 míì, 30, wọ́n gbé sí distributable pool yẹn pé ó dá o, tá a bá ti rí nǹkan tá a fẹ́ ṣe o, tá a rí pé ó nílò owó, a máa mú bẹ́ẹ̀ o. Àwọn tó sì lágbára lókè náà ni wọ́n mọ tí wọ́n fẹ́ múnú Àsùnwọ̀n yìí.
Nínú àpò àsùnwọ̀n yìí.
Díẹ̀ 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 náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé oríṣiríṣi commission jáde tí wọ́n ń tún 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 pín, tún tún tò. Ṣe mọ̀ pé a bẹ̀rẹ̀ láti 80 ti gbogbo region, ó padà sí 50. Nígbà tó yá náà bẹ̀rẹ̀ sí ní pín díẹ̀ díẹ̀ díẹ̀. But in tó fà á náà ni wípé unitary government tá a nígbà yẹn, ó fún àwọn kan láàyè, ó fún ìjọba àpapọ̀ láàyè, ó sì fún àwọn kan láàyè láti lè máa control ìjọba àpapọ̀.
Bàbá, àwọn kan sọ wípé kán lè rówó ja ogun Biafra iná ṣe dàrú ní 1966 nígbà pé gbogbo owó tí bá wà ní àwọn region kó máa bọ̀ lókè.
Kì í ṣe ogun ló fà á. Ẹ rí i pé ọ̀rọ̀ ogun Biafra ń gbà yẹn, kì í àyáwó, kò sí
Àjẹgbèsè.
Alàgbà Ẹ dákun, ẹ jẹ́ ẹni tó pe nọ́mbà yìí fáwọn aráalé.
àjẹgbèsè lórí ẹ̀.
Nọ́mbà tẹ́ fi dá sétò yìí rèé o: 0916104.
7698 tàbí 08110526487 tàbí 09022809257. Àwọn nọ́mbà tí ó wọ ilé agbára lọ́dọ̀ wa rèé. Ẹ̀yin ará ilé, ó ti kàn yín. Ẹ alàgbà gbogbo kẹ́ máa bọ́rọ̀ yín bọ̀.
Ẹ̀hẹ́n. N tó ṣẹlẹ̀ náà ni pé, ṣe mọ̀ pé agbára ó máa ń ẹni tó bá ní agbára.
Ẹ dákun, ẹ má bínú, ẹ jẹ́ ń gbé ìpè. Hello, ẹ káàsán o. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ẹ kú ètò. Ìkọ̀tún ní ọmọọba Ìkọ̀tún Iléṣà ni mo ti ń pè.
Láti Iléṣà, ẹ ṣeun.
Ẹ kú àtúntò.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ọlọ́run bá wa tó.
Ẹ ṣeun.
Àmín.
Mo kẹ́kọ̀ọ́ bàbá wa ti sọ látàárọ̀ láti gbọ́. Ṣùgbọ́n àlè tá a bá la fẹ́ tutù wípé orí ọmọ tó jẹ́ pé ó tóbi jù, àwọn fẹ́ sọ di kékeré, ṣé ọmọ náà lè gbàyé báyìí? Ẹ̀jẹ̀ àwọn ọ̀nà tá a lè fi ṣe tó jẹ́ pé ọmọ ìyá àgbáyé àádẹ́ sì rí nǹkan ṣe sí.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ dókítà Ajíbọ́lá, ọ̀rọ̀ ẹ bá ń dáhùn ọ̀rọ̀ bàbá yìí. Wọ́n ní orí ọmọdé tó tóbi, àwa náà fẹ́ jẹ́ kó kéré. Ó yá, ẹ bá ń dáhùn rẹ̀, ìbéèrè tán béèrè.
Báwọn ṣe tún ṣe wò ń bẹ̀ yẹn, ó lágbára díẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí tèmi rí o, èmi ò rí i pé irú ohun táwọn ń ṣe pé bóyá orí ọmọ tó tóbi káwá fẹ́ sọ di kékeré, báwọn ṣe ń sọ yẹn pé bóyá nǹkan tó ṣeé ṣe ni o. Èmi ṣe bí àpèjúwe kínní yìí ni pé ilé yìí ti fẹ́ wó o, ilé ìtọ́jú àti ṣe pilẹ̀ àti à ń gbébọ̀, à ń gbébọ̀, àwọn arí tí ògiri ti lanu lanu, tó ń lanu sí, kò sí yàtọ̀, ó tún burú sí ni.
Bóyá táwọn ń sọ ni pé ní ọdún 2017, ẹ rí i pé ẹgbẹ́ tó ṣàkóso lọ́wọ́ Nàìjíríà, ẹgbẹ́ òṣèlú APC lábẹ́ ìṣàkóso Buhari, ó gbé àwọn El-Rufai committee kalẹ̀ pé kí wọ́n tiẹ̀ ṣàtúntò restructuring kan ṣe gbogbo ẹ̀. Wọ́n dẹ̀ ṣe gbà yẹn tí wọ́n dẹ̀ gbé àgbékalẹ̀ kalẹ̀ pé ntí.
Ṣe rí
Wọ́n sí nǹkan bọ́ ṣe máa ṣe náà.
Ṣe rí ìtẹ̀mí fẹ́ ṣe ni pé àpèjúwe tí bàbá wa yìí ṣe, iṣẹ́ Ọlọ́run lẹ́ni tó dá orí tó tóbi. Tó bá jẹ́ orí náà fẹ́ lò, Ọlọ́run ló dá orí tó tóbi. Orí yẹn sì ń fojú ríran, ó ń fetí gbọ́ràn. Kí ló dé tá a fẹ́ sọ orí tó ti ń ṣiṣẹ́ di kékeré? N tá à ń sọ yìí, iṣẹ́ ọwọ́ èèyàn ní Nàìjíríà tá a tó, kì í ṣe A lè pè lágbèkalẹ̀ Ọlọ́run, èèyàn ló gbé kalẹ̀.
Wàhálà pín. Èèyàn ló gbé kalẹ̀.
A sì rí i pé wọ́n Iṣẹ́ àgbékalẹ̀ Ọlọ́run, èèyàn ló gbé
Ṣàgbékalẹ̀ Ọlọ́run.
Kì í ṣe Nàìjíríà ní ṣàgbékalẹ̀ ní o.
kalẹ̀. Ṣé rí Nàìjíríà tá à ń sọ pé bí wọ́n ṣe tó ń gbà yẹn, kì í ṣe Ọlọ́run ló ní ká pín Kì í ṣe Ọlọ́run ló ní ká pín state kan kó jù kan lọ.
Wọ́n ṣe tó ní àgbékalẹ̀.
Kì í ṣe Ọlọ́run ló ní ìjọba tá a ti ń lò tẹ́lẹ̀ kẹ́ ẹ sọ di pé ká gbọ́dọ̀ máa tẹ́wọ́ gba oúnjẹ.
Lókè.
Ọlọ́run fi ìmọ̀ ọ̀nà téèyàn á máa gbà, ó fi í lẹ̀. Ẹ rí i pé nínú Bíbélì gan, Ọlọ́run ìdásọ́tò ètò ìṣèlú, ẹ rọba kan tí ó dé tí ó lè pa gbogbo àwọn ọmọ bàbá ẹ̀, Ọlọ́run ó sì máa wò ó ṣe bẹ́yìn lẹ gbé òfin ọba kalẹ̀. Bí kálukú bá ṣe ṣe ni ó fi Ọlọ́run ó fi fìyà rẹ̀ jẹ́ ní tó bá ṣe. Ṣùgbọ́n kì í ṣe kó wá ní ẹbí èèyàn ń lọ gbá bọ́ọ̀lù, ẹ wá lọ, ẹ lọ gba bíríbírí pé tẹ́ bá ti dórí fíìdì, Ọlọ́run ó máa bá yín jẹ́. Ọlọ́run ìdásílẹ̀ ètò téèyàn bá ṣe, Ọlọ́run ìdásílẹ̀.
Ọlọ́run dá sílẹ̀.
09161047698 àti 08110526487 àti 09022809257. Ọ̀rọ̀ tí ẹ ti ẹ̀ sọ gbẹ̀yìn pé èèyàn fẹ́ lọ gbá bọ́ọ̀lù, ó wà lọ gbàwé bírí.
Ẹgbẹ́ pẹ̀lú ẹgbẹ́ tó ń béèrè ìbéèrè tí mo fẹ́ béèrè.
Ẹ̀lú, ẹ káàsán o.
Ah, ok, ó yá, gbé.
Ẹ̀lú, ẹ káàsán.
Hello.
Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè wá.
Amúlòkọ ni mo ti ń pè, Folúkẹ́ lórúkọ mi.
Ẹ ṣeun.
Ṣeun.
Ohun kan tí èmi ń wòye ni wípé nínú restructuring, bí restructuring bá tiẹ̀ wáyé, ẹnu Yorùbá ò kò, kí ni yóò jẹ́ agbára wa nígbà tí ọ̀dọ́ tiwa gan bí ẹnu wa ò kò? Nígbà tí ẹnu bá kò, tí bó ṣe sọ, tí àwọn tó ṣe sọ, tó ní kálukú wa ṣe tán, á rí pé yóò ṣeé ṣe nípa àwọn ọ̀jọ̀gbọ́n àtàwọn onímọ̀ àtàwọn tó ní òye. Tí àwọn tó lóye nílẹ̀ Yorùbá tí wọ́n gbéra wọn kalẹ̀, tí èyí pé èyí tọ̀hún pé tọ̀hún, tẹ́lẹ̀ kò gbéra rẹ̀ ní nǹkan kan, tí ó ní kálukú wọn ṣọwọ́ pọ̀, á rí wípé yóò rọrùn fún wa nígbà.
Ẹ ṣeun, ẹ ṣeun, alàgbà Bógunlóko, ọ̀rọ̀ náà sọ̀kalẹ̀.
Kí ni agbára wa?
N tí àwọn ń sọ ni pé ẹnu Yorùbá ò kò. Ẹ a gbà pé lẹ́yìn bá a ṣe wà yìí, ká gbà pé ẹnu wa ò kò, ṣùgbọ́n táwa ń sọ ni pé ètò tí a gbé kalẹ̀ kì í ṣe pé káwọn kan ó jókòó sàbújá kí wọ́n sọ pé àwọn ń tún Nàìjíríà tò, àwọn ń ṣe conference Kò yẹ kó rí bẹ́ẹ̀.
lọ́hùn.
Ẹ lè ẹ kì í ṣe tẹ́ bá fẹ́ kọ́lé, ẹ lè bẹ̀rẹ̀ ilé látòkè, ebi sàlẹ̀ náà ti ń bẹ̀rẹ̀ ilé. Ẹ jẹ́ ká lọ sí local government, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ara n táwa ń sọ nìyẹn tá à ń pè ní Ribat Commission. Wọ́n ó lọ sí Ṣakí, wọ́n lọ tá a bá dé Ṣakí, á rí i pé lé agbègbè Ṣakí, ibì kan wà tó jẹ́ pé bóyá káyọ̀ máa nǹkan kan báyẹn tí wọ́n ti wà pẹ̀lú Kwara. Kódà tẹ́ bá láyé ìgbà táwa ṣe ètò history, wọ́n sọ pé ọmọ méje lọmọ ọ̀kan bí àbí bóyá ọ̀kan bí àbí gbódùgbà, Olúpépé of Pépé, Olúpópó of Pópó, Onísàbẹ̀ of Sábẹ̀, Ọ̀ràngún Ilé Ìlá, nǹkan kan. Onísàbẹ̀ àti onípópó yẹn ò sí ní Nàìjíríà lónìí, wọn ò sí lọ́dọ̀ wa. Tí ó bá irú àwọn àtúntò tá à ń sọ ni pé irú wọn ò lọ sí ẹlẹ́kùnjẹkùn bí wọ́n ṣe ṣe ní 1950, Macpherson, nígbà tí wọ́n ṣe constitution tá à ń gbé, tá à ń pọ́nlé, tá a sọ pé ó sọ region yìí, nígbà tí wọ́n fẹ́ ṣe ńgbà yẹn, bí wọ́n ṣe ṣe, gbogbo Nàìjíríà ni wọ́n lọ káàkiri.
Nígbà yẹn lọ́hùn.
Lọ́hùn, wọ́n sì ń béèrè bó kí lẹ̀yin ṣe fẹ́, bó lẹ ṣe fẹ́, àwọn wo lẹ fẹ́ bá wà pọ̀, àwọn ń tá a fẹ́ ṣe nìyẹn. Nígbà tí wọ́n bá lọ sí ìlú kéréje kéréje tí wọ́n ti béèrè tí wọ́n fẹ́, tí wọ́n sì ń kọ́ lẹ̀, nígbà tó bá wá yá tán fẹ́ papọ̀, ìgbà yẹn la ní ẹni tó bá dúró ń di pé kò ní ṣeé ṣe ni ó wàá rí ara rẹ̀. Nígbà táwọn èèyàn 20 èèyàn bá kóra jọ, tí 18 bá ní táwa fẹ́ rí, ìwọ kan wá dúró sókè, ìwọ ló níwọ̀ ló ní Nàìjíríà pé ìwọ gbà.
Táwa fẹ́
Àwọn náà ó ti mọ̀ pé kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n tẹ́ ẹ bá lọ bẹ̀rẹ̀ lókè, kò lè ṣe, kò lè rọrùn.
Ẹ ṣeun. Ẹ jẹ́ wa máa múra àti lọlé, ẹ jẹ́ wa máa múra. Àkókò ọ̀hún kò sí ní kéétì ẹ̀ pẹ́ rárá rárá. Wákàtí kan, wákàtí. Dókítà Ajíbọ́lá, ọ̀rọ̀ àmúrelé yín.
Ṣe rí ètí wọ́n sọ gbẹ̀yìn yìí nípa bí a ṣe máa máa pín bí nǹkan ṣe yẹ kó ṣe rí. Ṣe rí, mo sọ ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan nípa ọ̀rọ̀ pé tá a bá ń bóyá tí àwọn tó ń dá owó jọ sí pálọ̀ tá à ń ṣe pé àtúntò gbọ́dọ̀ bá iye nǹkan tí olúkálùkù mú lọ, kólúkálùkù ṣiṣẹ́ ọwọ́ tiẹ̀ ní agbègbè ní kọ́lá gbọ́dọ̀ mú ẹ̀ mú ìyá ẹ̀ gbé.
Kọ́lọ́mú ìyá rẹ̀ gbé.
Kó dọ́mú ìyá ẹ̀ gbé.
kó mú ìyá ẹ̀ gbé.
Kò jù bá ń lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣe.
Kólúkálùkù tó mọ́.
Alàgbà Abógunlóko, ọ̀rọ̀ àmúrelé yín.
Ẹ̀rọ àmúrelé tí mo fẹ́ bá àwọn èèyàn wa sọ, tí mo sì fẹ́ ká dìmú náà ni pé Nàìjíríà tuntun ó ṣeé ṣe, kò sì fa ìjà, kò fa wàhálà lọ. Irú tí bàbá kan ṣàlàyé pé ṣáàtún rí orí ọmọ sọ di kékeré, rárá o. Nǹkan tí ẹni tó bá mú ju tó yẹ kó mú là á sọ fún un pé "Ìwọ náà ò rí pé ètò mú ìpọ̀jù."
Ó ti pọ̀ jù.
Tá a bá forí korí, tá a tó bó ṣe yẹ kó ṣe ṣe, Nàìjíríà ó dé ipò tí Ọlọ́run ṣètò fún.
Ó yẹ kó dé. Ẹ ṣeun.
Kò jù bẹ́ẹ̀
Ẹ Túnjí, ọ̀rọ̀ àmúrelé rẹ.
N tẹ̀mí mọ̀ ní wípé ìpè fún ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà ó wà lọ́wọ́ mi, ó wà lọ́wọ́ yín. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá Ògúnlógún, tó bá wà ká mọ̀ òun kẹfọ́n ọ jẹ wá, kó mú gbẹ jẹ wá, kó mú gbẹ. Tó bá sì wà káàdì wà ọwọ́ àtẹ́wọ́ níbi tó ti dáa, ká pa ẹ̀fọn tó ń jẹ wá, yóò dá lágbára Ọlọ́run, kò ní bàjẹ́. Orúkọ tèmi kò yí padà, Adétúnjì Adéyẹfà náà ni. Títí ọjọ́ 8, ó dàbọ̀.
Àwọn Yorùbá bọ̀, wọn á ní kí yẹniyẹni kí lè ò mọ̀ ṣú. Àgbàjọ wọn báyìí wọ́n sì ní àfi ń sọ yàwó ò pè fún ìpè pé bóyá kẹ́nìkan kan ó jà tàbí kí wàhálà ó ṣẹlẹ̀ tàbí ká dá wàhálà lẹ̀. Ìtẹ́tò àjọrò wà fún ni pé ká jọ rò ó kí gbogbo owó sì wò kókún. Gbogbo ẹ̀yin tá a jọ ṣiṣẹ́, mo kí yín o. Tọ́pẹ́ Lálùdé, ẹ ṣeun, ẹ kú iṣẹ́ o. Ṣẹ́gun Olówó Òkèrè, àwọn wo ló tún wà ń bẹ̀? Wíṣìn, gbogbo yín, ọ̀gbẹ́ni Wálé, ẹ ṣé o. Kò ní burú, kò ní bàjẹ́ o. Káríra láyọ̀, ká pàdé láyọ̀, ká má dolódì lẹ́yìn ara wa. Ẹ dákun, gbogbo ẹ̀yin èèyàn, tó bá tún dijọ́ 8, ẹ sọ fún gbogbo àwọn ọmọdé ìgbélé àti gbogbo àwọn ọ̀dọ́ pátá kí gbogbo aráàlú kẹ́ tó dìde kẹ́ já wájọ rò ó níjọ́ 8. Ṣọlá Fàdìrán ló kọ mi. Ó dàbọ̀.
Dàbọ̀.